Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àdúrà ni mo tiẹ̀ fẹ́ ṣe fún wa lónìí. Fún àwọn tó jẹ́ adé orí wa. Kì í ṣe dandan pé ọkọ èèyàn nìkan ládé orí èèyàn. Ó lè jẹ́ ìyàwó èèyàn náà ni adé orí èèyàn. Ó lè jẹ́ ìyá àti bàbá. Ó lè jẹ́ ọmọ. Ìgbà mí ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ ọ̀rẹ́. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kí adé orí wa kó bàjẹ́. A lot of times, àwọn èèyàn wọ́n máa wà bẹ́ẹ̀ fún wa. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ àwọn ọmọ wa. Ó lè jẹ́ àwọn ní olùrànlọ́wọ́ wa. Ṣùgbọ́n Ọlọ́run ní olùrànlọ́wọ́ gbogbo wa. Ṣùgbọ́n Ọlọ́run ò kí ń sọ̀kalẹ̀. Ó máa ń darí èèyàn sí ọ̀dọ̀ wa ní láti ràn wá lọ́wọ́. Àdúrà tí mo fẹ́ ṣe ni pé ẹnikẹ́ni tó bá jẹ́ adé orí wa kò ní fọ́, kò ní jábọ́, ìbàjẹ́ ò ní kàn wọ́n. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ pé ọkọ wa ni adé orí wa. Òun ló ń ṣe mostly gbogbo nǹkan tí a fẹ́ fún wa. Tí a bá ti fẹ́ ṣe nǹkan kan, òun la máa lọ bá. Ó lè jẹ́ ìyàwó ládé orí ọkọ, òun ló ń bọ ọkọ ẹ̀ láṣirí. Ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ àwọn ọmọ ládé orí wa. Ó lè jẹ́ ọ̀rẹ́, torí àwọn míì wọ́n ní lucky láti ní ọ̀rẹ́ tó jẹ́ bí adé orí fún wọn. Tó jẹ́ pé kò sí nǹkan tó bá dọ́dọ̀ wọn tí kò ní ṣe fún wa, ó ṣe fún wọn. Àdúrà mi lónìí ni pé adé orí wa kò máa ní bàjẹ́ o. Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wò pé, ah, adé orí èèyàn lélẹ̀. Sometimes they be jealous, sometimes they be envious, and sometimes they be happy for you. Ṣùgbọ́n kì í ṣe pé ọkàn wa jẹ́ bí dollar bill àbí owó ta lè gbé sẹ́gbẹ̀ẹ́ náà, ta máa mọ ẹni tó wà happy fún wa àbí ẹni tí kò wà happy fún wa. Ọlọ́run nìkan ló rí yẹn. Ṣùgbọ́n àdúrà mi lónìí ni pé anybody tí Ọlọ́run rán sí wa pé òun ni adé orí wa, adé orí wa ò ní bàjẹ́. Ìbànújẹ́ ò ní dé bá wa, ò ní dé bá wa lágbára Ọlọ́run. Gbogbo ọfà tí àwọn ọ̀tá tó bá dẹ̀ ń ta, mi ò ní sọ pé back to sender o. Ọlọ́run á máa sọ the blessings fún wa. Torí pé inú wa nìkan la mọ̀, a mọ̀ inú anybody tó surround wa. Because ó máa ń ṣòro fún wa láti mọ ẹni tó really nífẹ̀ẹ́ wa. Ìgbà míì ìwà máa yẹ kí èèyàn mọ̀. Ṣùgbọ́n ìgbà míì àwọn míì wọ́n máa wùwà ní láti just get closer to you. Agenda wọn, àwọn nìkan ló yé. Ṣùgbọ́n ọlọ́jọ́ tó dá ọjọ́ òní yìí kò ní jẹ́ kí adé orí wa kó dìbàjẹ́. Gbogbo ìgbìmọ̀ ọ̀tá lórí wa kò ní ṣẹ. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́, á máa dáàbò bo ẹ̀bùn wa. Inú wa dùn o, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Adé orí wa kò ní dìbàjẹ́ o. Peace out. Ire o.